Ẹ káàbọ̀ sí ilé iṣẹ́ wa o, gbogbo ọmọ Yorùbá. Ọ̀dẹ̀ òdùn bí ṣàlàáfíà làbá gbogbo lé. Bẹ́ẹ̀ ni, Yorùbá Nation ní ọ̀nà àbáyọ o. Bí wọ́n fẹ́, bí wọ́n kọ̀, Yorùbá Nation ló lè ṣe. Lọ́wọ́ yìí, oríṣiríṣi ló ń ṣẹlẹ̀. Gbogbo wa náà la ti ń pariwo wípé a gbọ́dọ̀ kúrò nínú orílẹ̀-èdè yìí. Wọ́n gbọ́dọ̀ pín wa nítorí wípé ìwà wa ò bára wa mu. Bẹ́ẹ̀ ni, lẹ́yìn ìtàn ní pé tá bá ti complete 100 years nínú amalgamation of 1914, pé tá bá ti lè pé 100 ọdún, aláǹfààní àti ní pé a ṣe mọ́. Bẹ́ẹ̀ ni, aláǹfààní àti sọ wípé ó ti wá tó gẹ́, olúkálukú gbọ́dọ̀ lọ́ ń lọ ẹ̀. Àbí láti 2014, ó mà ti pé 100 years, ó ti pé 100 ọdún. Ṣùgbọ́n kí ló tún wá ń ṣẹlẹ̀ báyìí tí gbogbo nǹkan ò dán mọ́rán? Gbogbo ọmọ Yorùbá ti jáde tán pé a fẹ́ mọ́, a fẹ́ pín. Eléyìí tó fi túmọ̀ sí wípé gbogbo nǹkan tá à ń jà fún, ẹ̀tọ́ wa ni. Eléyìí tó fi túmọ̀ sí wípé gbogbo pé a fẹ́ kúrò nínú one Nigeria, ó tọ́ sí wa. Kò ń ṣe pé à ń ja ìjà ẹbí àbí àtẹ̀tún wá ń fẹnu sọ ni láì ṣe pé agbébọn àgbàdá àṣẹ kankan. Kí ló wá dé tí wọ́n fi fẹ́ ká lọ? Ẹ̀yin ọmọ Yorùbá, bí wọ́n fẹ́ o, bí wọ́n kọ̀, Yorùbá Nation òun ni ọ̀nà àbáyọ. Bẹ́ẹ̀ ni, lọ́wọ́ yìí ó níbi tá à ń lọ. Àfi kí Elédùmarè máa ṣọ́ wa. Àṣírí ti tú o. Bẹ́ẹ̀ ni, àṣírí ńlá òun ló tú yìí. Ọ̀gbẹ́ni tẹ́ ń wò yìí, retired major general ni. Bẹ́ẹ̀ ni, retired major general òun ni ọ̀gbẹ́ni tẹ́ ń wò yìí. Gẹ́gẹ́ bí ó ti ṣe ṣẹlẹ̀, àfi kí Ọlọ́run ṣàánú wa. Orúkọ rẹ̀ a máa jẹ́ retired Major General Ijeoma Nwokoro. Yes, gẹ́gẹ́ bí ìròyìn tó dé bá wa, wọ́n ní ọ̀gbẹ́ni ti ja ìjà fún orílẹ̀-èdè yìí lóríṣiríṣi, pàápàá jùlọ nígbà tí àwọn bókobòko tí wọ́n jáde tán, tí wọ́n ní pé àwọn fẹ́ máa ba ìgboro jẹ́. Nígbà tí bókobòko yìí jẹ́ bókobòko, ọ̀gbẹ́ni yìí, òun ló lead àwọn team tí wọ́n lọ sí Sambisa, tí wọ́n dẹ̀ lé gbogbo àwọn bókobòko tó wà níbẹ̀, tí wọ́n lé wọn pa, tí wọ́n dẹ̀ pa ọ̀pọ̀lọpọ̀ nínú wọn. Bẹ́ẹ̀ ni, òun ló lé àwọn bókobòko nígbà yẹn. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe kọ, èdè Gẹ̀ẹ́sì ni wọ́n fi kọ ọ́. Èmi ń ṣàlàyé fún gbogbo ọmọ Yorùbá kó lè máa yé gbogbo wa yéké yéké. Lọ́wọ́ yìí, wọ́n ní Major General Ijeoma Nwokoro, Ijeoma retired, was in the team that led the peace mission to Sudan between 2013 and then 2015. Wọ́n tẹ̀ tún lọ sí ẹ̀yìn odi, wọ́n lọ sí Sudan nígbà tí ogun bẹ̀ yẹn tó ní agbára. Òun ló lead àwọn team tó yẹ pé wọ́n lọ fún peace mission nígbà yẹn, tí wọ́n dẹ̀ make sure pé àlàáfíà jọba ní Sudan. That was 2013 and then 2015. Ẹ̀yin ọmọ Yorùbá, ó níbi tá à ń lọ, ẹ ṣáà máa gbọ́. Now, he was the director of military operations in the northeast. He led the troops that bombarded Sambisa Forest to flush out Boko Haram and then recaptured the local government area lost to insurgency. Ṣé ń gbọ́? Now, in 2016, he was compulsorily retired from the Nigerian Army. Ó ti wá yé yín. Wọ́n ní 2016, wọ́n pọ́n ló ní dandan pé, "Ah, ọ̀gbẹ́ni, o gbọ́dọ̀ fi iṣẹ́ ilẹ̀." Ṣé ibi tá à ń lọ ti yé yín sìn? Ok, ẹ máa gbọ́. Now, wọ́n ti rí i pé, ah ah, ọ̀gbẹ́ni yìí, lẹ́yìn tí ó wọnú iṣẹ́ ológun yìí, lẹ́yìn tí àwọn bókobòko tí wọ́n wọ̀lú, tí wọ́n ń da ìlú rú, ìwọ yìí kan náà, ìwọ ló lé gbogbo àwọn bókobòko pa, tó jẹ́ kí iṣẹ́ wọn kó níláárí, kó gbérí. Ẹ kí lélẹ́yìí sọ fún yín? Ó ní àwọn tí wọ́n mú àwọn bókobòko wọ ilẹ̀ wa, tán gbé wọn wọ orílẹ̀-èdè yìí. Ó ti ń yé yín. Ìdí rèé, wọ́n ti rí pé, ah ah, àwọn èèyàn táwa gbé wọlé kí wọ́n wá ba nǹkan jẹ́, ìwọ wá pera ẹ ní Ọmọ ológun kan, ó wá lé gbogbo wọn dànù. Àà, irú ọpọlọ wo lo ní tó yẹn? Ká tó mọ ohun tó ṣẹlẹ̀, ká tó wí ká tó fọ̀, wọ́n retire bọ̀bọ́ yìí, ẹ máa tẹ̀ rí by force. Ayé yín kò tí tó gbà tó máa ń retire o. Ẹ̀hẹn, wọ́n ní at least tó bá tiẹ̀ fẹ́ retire nínú iṣẹ́ ológun, wàá pé 56 years. And as at the time tí wọ́n forcefully retire man, he was 53 years of age. Lọ́n fi retire pé ọ̀gbẹ́ni ó dàbí a ní need service yẹn mọ́ láì ṣẹ̀. Kò sí nǹkan tó ṣe fún wọn náà, àbí? Láì ṣe pé ó ṣẹ̀yìn, ẹ dẹ̀ ní pé no, pé ó gbọ́dọ̀ retire ló ní dandan dan. Ok, ẹ̀yin náà ṣó ti wá ń yé yín báyìí? Lọ́wọ́ yìí gbogbo àwọn ọmọ ìlú wọ́n pariwo jáde pé àà, pé báwo lọ́n ṣe máa retire nígbà yẹn ni o. 2016 là ń sọ̀rọ̀ ẹ̀ yìí o. Ìgbà yẹn ló wọ́n retire. À ń padà bọ̀ lórí yẹn náà. So ọ̀gbẹ́ni yìí jáde, ó ní pé bí gbogbo ẹ ṣe ń lọ, gbogbo pé àwọn agbésùnmọ̀mí, wọ́n ń borí àwọn ìjọ ọmọ ìjọba, wọ́n ń borí àwọn sójà, pé irọ́ ni o, pé kò sí agbésùnmọ̀mí kankan tó lè borí àwọn sójà, àfi tó bá jẹ́ pé wọ́n kàn fẹ́ máa parọ́ fún wa ni. Kábíyèsí Elédùmarè. Àfi tó bá jẹ́ pé wọ́n kàn fẹ́ máa parọ́ fún wa ni. Now, gẹ́gẹ́ bí ìròyìn náà ṣe lọ, wọ́n ní ọ̀gbẹ́ni Major yìí, ó yẹ kó retire at the age of 56. Ṣùgbọ́n nígbà tí wọ́n force ẹ̀ pé ọ̀gbẹ́ni ó gbọ́dọ̀ retire o, ó gbọ́dọ̀ kúrò nínú iṣẹ́ ológun, he was 53 years of age. Ó ti wá yé yín sìn. Kò tí, ẹ máa gbọ́, at the age of 56 lẹ́ẹ̀kan retire. Ṣùgbọ́n wọ́n wá retire, forceful retirement, compulsory retirement at the age of 53. Meanwhile, tó bá fẹ́ kán tẹ̀ fẹ́ tó pọ́n tẹ̀ fẹ́ lé ẹ nínú iṣẹ́ ológun pé wọ́n fẹ́ retire, ó yẹ kó ti lo, wọ́n tẹ̀ fẹ́ retire pé ó ti lo ọdún, ó yẹ kó ti lo bí i 35 years. Ṣùgbọ́n my as at this time 32 years ló lò. Ẹ dẹ̀ ní pé ọ̀gbẹ́ni a nídìí iṣẹ́ ẹ mọ́, wàá wá máa lọ, wàá kúrò lóní dandandan, o gbọ́dọ̀ kúrò. Ká tó wí ká tó fọ̀, ọ̀rọ̀ yìí délé ẹjọ́ o, ó délé ẹjọ́. Mò ń padà bọ̀ lórí yẹn. Lórí bí ó ti ṣe ṣẹlẹ̀ gẹ́gẹ́ bá ti ṣe ń sọ, àfi kí Elédùmarè gbà wá. Ọ̀gbẹ́ni yìí ó jáde tán láìpẹ́ pé àà, àwù, bẹ́ẹ̀ ṣe ń pa wá nílùú yìí, tẹ́ ẹ̀ ń pa àwọn sójà bíi pé ẹ̀ ń pe ṣinṣin. Kí ló ṣẹlẹ̀? Kó ṣẹlẹ̀ nínú history Nàìjíríà, ní history àwọn army kí àwọn agbésùnmọ̀mí kọ̀ọ̀kan máa pa wọ́n lónípakúpa. Irọ́, ó ti lọ́wọ́, ó ti lọ́wọ́ ayé nú, ó ti lọ́wọ́ ọ̀ká nú, ó ti lọ́wọ́ àwọn ẹni bínú. Àà, pé bí àwọn, ó ní kí àwọn agbésùnmọ̀mí gan kan tó 1 million, wọn ò tó Nigeria Army láti ṣe wọ́n ní ọṣẹ́, láti mú wọn balẹ̀. Pé nǹkan tó ń ṣẹlẹ̀ ni wípé wọn ò tí ì fẹ́ sọ òótọ́ ọ̀rọ̀ fún wa ni. Ṣó ti wá yé yín báyìí? Wọn ò fẹ́ sọ òótọ́ ọ̀rọ̀ fún wa ni. Ìdí rèé táwa fi wá ń pariwo wípé ẹ bá wa dá olóyè Sunday Ìgbòho padà lóní dandandan. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ má dẹ́kun àti máa pariwo wọn síta. Wọ́n ń gbọ́, ó níbi tó ń dé. Mo rí pé àwọn èèyàn wọ́n ti ń share àwọn iṣẹ́ wa yìí, ó ń dé ọ̀dọ̀ wọn. Lọ́wọ́ yìí Yorùbá Nation òun ni ọ̀nà àbáyọ, nítorí pé ó ti wá fi hàn lóní gedegbe báyìí wípé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ìlú yẹn, àwọn ará bí, wọ́n mọ̀ nípa ẹ̀. Bẹ́ẹ̀ ni wọ́n mọ̀ sí. Kí ọ̀gbẹ́ni tó jáde, forceful retirement, lẹ́yìn ìgbà tó ń ti rí pé ó dàbí eléyìí ó máa baṣẹ́ wa jẹ́, wọ́n lé ọ̀gbẹ́ni jáde pé òun ò máa mọ nǹkan tóun ṣe fún wọn. Kò ṣe pé òun ṣe nǹkan burúkú. Wọ́n ní pé ìgbà tó ń béèrè pé kí ló ṣe, kò sí nǹkan tó ṣe. Ẹ̀ṣẹ̀ wo ló ṣẹ̀? Kò lẹ́ṣẹ̀ tí ó ṣẹ̀. Kí ló wá dé tẹ́ fi ní pé ó gbọ́dọ̀ kúrò nínú iṣẹ́ ológun? Wọn ò sọ ìdí náà pàtó tó fi kúrò, tán fi ní kán lé kúrò lórí iṣẹ́ ológun. Lọ́wọ́ yìí làwa wá ronú sí pé okay, so nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ìlú yìí rèé. Tá bá ń parọ́ pé ẹ̀yin ọmọ Yorùbá, tẹ báyìí ní pé ẹ fẹ́ máa dìbò káàkiri pé 2027 pé ká wo nǹkan tó fẹ́ ṣẹlẹ̀, kí ló tún fẹ́ ṣẹlẹ̀ ju nǹkan tó ti ṣẹlẹ̀ yìí lọ? Ṣé mo rí àwọn èèyàn tí wọ́n ti pa ni?
Ìdí rèé táwa fi ń bẹ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, torí Ọlọ́run, ẹ bá wa, ẹ tẹ̀ kọ́kọ́ bá wa dá olóyè Sunday Igboho padà ná. Àwọn ọmọ Yorùbá ní kí ká máa sọ fún wọn pé ẹ kàn unfreeze account olóyè Sunday Igboho. So a ti bẹ̀rẹ̀ sí ní pariwo ẹ̀ báyìí o. A máa máa pariwo ẹ̀ lójoojúmọ́, la máa máa repeat ẹ̀. In case ẹ bá ń gbọ́ pé "Unfreeze Chief Sunday Igboho's account", kẹ́ ti mọ̀ wípé campaign yẹn ló bẹ̀rẹ̀ yìí o. Nítorí pé wọ́n ní pé tí a bá dákẹ́, tara wa bá wa dákẹ́, a gbọ́dọ̀ dákẹ́ ọ̀rọ̀ yìí. Gbogbo ọmọ Yorùbá nílé lóko, mo mọ̀ pé oríṣiríṣi ni ẹ ti ń gbọ́ bí ó ṣe ń lọ. Àwọn kan tẹ̀ tí máa máa pariwo pé ẹ má worry, a máa fún yín lélẹ̀, a máa fún yín nígbà yẹn ṣáà dìbò. Mo tiẹ̀ jẹ́rìí àwọn ọmọ Yorùbá, gbogbo ọmọ Yorùbá ti jáde tán ní à lọ́wọ́ yìí àti gbọ́n. Ṣé sẹ̀mó àti àpò rẹsì, tó bá tiẹ̀ jẹ́ pé ó tiẹ̀ tó àpò rẹsì, agolo agolo mélòó ń gbà yẹn, ṣé òun la yìí ń jẹ dìsín? Ìyà tí àwọn èèyàn tiẹ̀ ti jẹ lẹ́yìn yẹn ó tó ìtó sókè là wá ń sọ. Lọ́wọ́ yìí, ọ̀gbẹ́ni yìí ló jáde o. Ó ní àwọn agbésùmọ̀mí iṣẹ́ pé wọn ò tó láti máa pa àwọn ọmọ ológun Nàìjíríà, tí kò bá ṣe wípé ó ní ọwọ́ àwọn ìkánú. Gbogbo ẹ̀ náà láti mọ̀, gbogbo ẹ̀ náà láti sọ. Ìdí táwa fi ń pariwo pé Yorùbá Nation òun ni ọ̀nà àbáyọ rèé. Lọ́wọ́ yìí, oríṣiríṣi ni ó ṣẹlẹ̀ lẹ́yìn ìgbà tí wọ́n ní kí wọ́n tán dá máa yín dúró. Ọ̀rọ̀ ìdílé ẹjọ́ o. Ah, mi máa ṣe, mi kò ń ṣe pé mo ṣẹ̀yìn, kò ń ṣe pé ó ní nǹkan burúkú kan tí mo ṣe. Ah, iṣẹ́ tẹ́ gbé lé mi lọ́wọ́, mo ṣiṣẹ́ mi bí iṣẹ́. Lẹ́yìn tí àwọn agbésùmọ̀mí, àwọn bókobòko, tí wọ́n ń da ìlú rú, àwa á lé wọn dànù. Kí ló wá dé tó fi wá jẹ́ wípé lẹ́yìn tí mo ti ṣe àwọn iṣẹ́ rabidun yìí ní 2016, ẹ wá ní pé kí n kúrò nínú iṣẹ́ yìí? Ẹ wá ní pé ẹ fẹ́ retire mi by force, ẹ ló ní dandan dandan, compulsory retirement kò jọ. Lọ́wọ́ yìí, according to Daily Post, wọ́n sọ̀rọ̀ nípa arákùnrin yìí. Wọ́n ní compulsory retirement, court orders reinstatement of a Major General Ijoma. Nígbà yẹn àwọn ilé ẹjọ́ ní pé láyé, ẹ gbọ́dọ̀ dá padà, nítorí pé lẹ́yìn tá a check gbogbo ìwé, tá a rí gbogbo ẹ̀ pé ọ̀gbẹ́ni yìí kò ní ẹ̀ṣẹ̀ kankan pàtó tó ṣẹ̀. Ẹ ṣáà máa gbọ́. Now, wọ́n ní the National Industrial Court Abuja on Monday ordered the reinstatement of Major General Ijeoma Nwokoro Ijoma in the Nigerian Army. Nígbà wo ni wọ́n kọ ilé? Ìgbà wo ló lè ṣẹlẹ̀? Ìròyìn jáde ní 2019, ní June 2nd, 2019 nígbà yẹn. Ìdí tí mo fi ń kà á fún yín ni pé kí gbogbo ọmọ Yorùbá kó lè yé gbogbo ayé yékéyéké nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ìlú yìí. Kí èèyàn má tó ìgbà tó yẹ pé wọ́n gbọ́dọ̀ retire, tẹ̀lé retire by all means, nítorí wípé ó ń jà fún ẹ̀tọ́ ọmọ ìlú. Ṣé wọ́n fẹ́ wá parọ́ ni? Ṣèbí gbogbo ẹ̀ náà là ń rí tó ṣẹlẹ̀ sí olóyè Sunday Igboho, tí wọ́n ti olóyè Sunday Igboho mẹ́yìn odi, láì ṣe pé olóyè Sunday Igboho pààyàn, ṣùgbọ́n ẹ lé ẹni ẹlẹ́ni bọ́ta. Àṣé ó ti pẹ́ tó ti ń ṣẹlẹ̀, àfi kí Elédùmarè máa gbà wá. Àṣírí wọn ti tú o. Yes, 2016 lọ ní ó ṣẹlẹ̀. Ijoma was one of the 38 officers of the Nigerian Army retired in June 2016. Delivering judgment, Justice Edith Agbakoba held that there was evidence that due process was not followed in the compulsory retirement of the claimant. Kò sí pé wọ́n follow due process o ní compulsory retirement yẹn. And then she held that he was not informed about his offence and then neither was he tried before a court martial for any offence before his compulsory retirement. Ó ti yé yín báyìí, ó ti wá ń clear. Now, Agbakoba also held that the claimant was not accorded fair hearing by not giving him opportunity to defend himself. Ṣé ń gbọ́? Wọn ò tiẹ̀ gbà pé kó tiẹ̀ sọ tẹnu ẹ̀ pé kí ló dé tẹ fi ń retire mi by force? Kí ni mo ṣe? Mi ì ṣe kankan. Wọn ò tiẹ̀ jẹ́ kó sọ̀rọ̀ ẹnu ẹ̀. Òun lẹ́ ń gbọ́ yẹn. Now, adájọ́ ló sọ eléyìí o. She therefore declared that the compulsory retirement was wrongfully illegal, null, void, and then of no effect. Now, She also declared that the claimant was still a staff of the Nigerian Army. The judge further set aside the letter of the compulsory retirement dated June 9, 2016. Lẹ́tà tí wọ́n kọ pé òkè wọ́n fẹ́ retire, ó kọ́kọ́ gbé sẹ́gbẹ̀ẹ́ náà pé eléyìí kò lè possible nígbà náà lọ́hùn. 2019 ni ìròyìn jáde, ẹ máa gbọ́. Now, Agbakoba also ordered reinstatement of the claimant to his position with payment of all entitlements and then privileges accrued to him. So ìgbà yẹn wọ́n ní kán dá padà sí iṣẹ́ pé kó gbọ́dọ̀ bẹ̀rẹ̀ iṣẹ́ padà. Ah, kí ló tẹ̀ ṣe máa retire ẹ̀ bẹ́ẹ̀ yẹn láì ṣe pé ó tẹ̀ tí wá tó ìgbà tó yẹ kó retire? Now, the judge equally directed that the defendant, their agents were restrained from stopping, interfering or victimizing the claimant. She concluded by awarding the sum of 200,000 naira in favor of the claimant as cost of prosecuting the suit. Joined in the suit as co-defendants were the Chief of Army Staff, Minister of Defense, and the Chief of Defense Staff. Now, the general approached the court seeking redress and then several relief, amongst which was reinstatement, stating that his compulsory retirement did not follow due process and then procedure as stipulated by the Armed Forces Act for an officer of his status. He argued that because his retirement did not follow due process, he consequently sought for court declaration to declare it as illegal, invalid, wrongful, unlawful, unconstitutional, null, void, and then of no effect whatsoever. Now, ibi tọ́rọ̀ wá wà rèé. He also prayed that the court compel the defendant jointly and then severally to pay him the sum of ₦1 billion, general aggravated punitive and then exemplary damages for the unlawful, wrongful, illegal, unconstitutional and then oppressive compulsory retirement. Wọ́n ní kán san ₦1 billion fún pé bí wọ́n ṣe ní pé kó retire lóní dandandan láì ṣe pé ó ṣẹ̀, láì ṣe pé ó ní nǹkan tó ṣe, kò sí nǹkan pàtó, ẹ̀ dẹ̀ lè ṣàlàyé pàtó, ẹ̀ tiẹ̀ tún jẹ́ kó sọ̀rọ̀. Ṣó ti wá yé yín sìn? So ẹ ká dá dúró ńbẹ̀ yẹn. Mo rí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni ó ti yé, ó ti yé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn. Àwọn kan dẹ̀ fẹ́ mọ bó ṣe ń lọ lọ́wọ́ yìí. Nígbà náà wọ́n ní pé kán fún ní ₦1 billion kan dẹ̀ fún damages, wípé ẹ tiẹ̀ kọ́kọ́ lọ sọ pé kó tiẹ̀ lọ, ẹ kọ́kọ́ disturb emotion ẹ̀ lásán, ẹ máa san ₦1 billion, ẹ máa san gbèsè. Ṣèbí irú ẹ̀ náà lọ ní pé kí wọ́n san owó gọbọi fún olóyè Sunday Igboho. Up till now, ṣán sanwó yẹn lẹ́yìn tí gbogbo bọ́n ṣe ba oríṣiríṣi jẹ́, tó ń ba dúkìá jẹ́, emotion ẹ̀ tán toil tán. In fact, wọ́n a ti ń pariwo pé kán tiẹ̀ unfreeze account olóyè Sunday Igboho. Lọ́wọ́ yìí, bó là ń lọ gan? Ọ̀gbẹ́ni ló jáde tán, ó dẹ̀ sọ wípé ẹ wo bí gbogbo ẹ ṣe ń lọ, gbogbo bí wọ́n ṣe ń pa àwọn sójà táwọn agbésùmọ̀mí tán kàn jubilate tínú wọn ń dùn, pé irọ́ ni o, pé ó ní ọwọ́ àwọn kan nínú ni. Nítorí pé Nigeria Army táwa mọ̀ tóun ti kúrò, pé wọn ò bí àwọn agbésùmọ̀mí dá, pé wọn ò lè rẹ́yìn àwọn sójà, pé kò sí agbésùmọ̀mí kankan tó lè rẹ́yìn sójà. Nítorí eléyìí tó ń ṣẹlẹ̀ ó ní ọwọ́ nínú. Níbo la wá ń lọ báyìí? Gbogbo ọmọ Yorùbá, ó ti wá yé everybody báyìí. Yorùbá Nation òun ní ọ̀nà àbáyọ. Ẹ má rò bí èèyàn kankan nífẹ̀ẹ́ yín. Kí ni olóyè Sunday Igboho, kí ló yìí fi olóyè Sunday Igboho ṣe ní ẹ̀yìn odi? Bàbá gbọ́dọ̀ padà wọlé náà. Bẹ́ẹ̀ ni, ẹ ló ní dandan dandan Yorùbá Nation òun ní ọ̀nà àbáyọ. Lọ́wọ́ yìí, àṣírí wọn máa túbọ̀ máa tú ni. Gbogbo bí wọ́n ṣe ń pa àwọn ọmọ ológun tí wọ́n ṣe oríṣiríṣi. Àwa náà ó yẹ kí gbogbo ti yé everybody. Tí wọ́n bá ti mú àwọn bókobòko yìí, wọ́n máa sọ fún wọn pé we are going to de-radicalize them. Wọ́n máa di àtúnbí. Kẹ́ tó mọ̀ ohun tó ṣẹlẹ̀, wọ́n á fún wọn lóúnjẹ, wọ́n á kówó lé wọn lọ́wọ́, wọ́n á tún dá wọn sáàárín àwọn army. Ìdí rèé tí gbogbo wa fi gbọ́dọ̀ mọ̀ wípé Bí gbogbo ẹ ṣe ń lọ yìí, kò sí pé wọ́n nífẹ̀ẹ́ ọmọ ìlú. Gbogbo wa gbọ́dọ̀ lajú ara wa. Kán tó lè da àwọn bókobòko sínú army, ó ní ibi tí wọ́n fẹ́ kí wọ́n lọ, ó ní iṣẹ́ tí wọ́n fẹ́ kí wọ́n ṣe. Iṣẹ́ náà ni wọ́n ti ń ṣe. Àwọn tí wọ́n dàpọ̀ mọ́ àwọn Nigerian Army yìí, àwọn ni wọ́n wá ń pa wá báyìí. Ó ti wá yé everybody. Àfi kí Elédùmarè máa gbà wá. Ọmọ Yorùbá, bí wọ́n fẹ́ o, bí wọ́n kọ̀, Yorùbá Nation òun ni ọ̀nà àbáyọ. Yorùbá Nation òun ló lè ṣe. Bẹ́ẹ̀ ni a ní rí jù báyìí lọ lọ́wọ́ yìí. A ó máa bẹ o, ọ̀bẹ níbẹ̀ iṣu àtẹ́lẹsẹ̀ abẹnàwò. Ẹni tó bá ní a máa bọ̀, òun là ní dé bá. Kí Elédùmarè kó bùkún fún orílẹ̀-èdè Yorùbá. Ó dàbọ̀.